Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn kan tó ṣẹlẹ̀ ní tí èèyàn kan pé èèyàn kan lórúkọ, tó wá ń sọ fónítọ̀hún yẹn pé kó má pè òun lórúkọ mọ́. To me, it's just a childish way to tell somebody. You cannot force anybody to respect you. You cannot force anybody to call you auntie or mama. Even a lot of people that call you ìyá alágbájá, to me it's not respectful, because tí ò bá bí ọmọ yẹn ń kọ́. So then respect ò mean pé tó bá pèèyàn lórúkọ wọn respect ẹ. Some people, they will call you ìyá alágbájá, they will call you auntie, some even will call you mommy, but they will be rude to you, because ẹlòmíì àṣà ni wọ́n, wọn lẹ́kọ̀ọ́. But for me, you cannot force anybody. You cannot force anybody to call you. The only thing ni pé onítọ̀hún yìí ò ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́. Then ìgbà míì, bí wọ́n bá ṣe mọ̀yàn, nígbà míì èèyàn ṣe máa ń lo ẹ or ó fún yàn, because there's some people in Los Angeles mo wà yìí tó yẹ pé ó ní mò ń lò fún wọn, orúkọ ni mò ń pè wọ́n. And some people, they are not even up to their age, tó yẹ pé èèyàn ń lo ẹ fún wọn, ìyá alágbájá. It doesn't matter. And some people, a lot of men, Nigerian men, they are noted for that. A lot of them, nígbà míì wọn ò kí respect ìyàwó oníyàwó. They will call you by your name. Wọ́n á lo owó fún ẹ, kò ṣe nǹkan kan fún mi. The only thing pé don't disrespect me. And the only thing tí mi like ni pé if I don't know you, má lo slang àbúrò fún mi. I don't like it. I don't feel comfortable anybody talking to me and say, "Àbúrò, bá mi ṣe nǹkan." I'm not related to you. You don't know my age. But if you call me Yomi, I will do it for you, but don't be rude to me. And a lot of people tó yẹ pé àṣà ni wọ́n, they are rude to the core. Àwọn ló máa ń fight pé kó má pa àwọn lórúkọ. Ẹni mélòó gangan ni ẹni tó ń sọ pé kó má pò ń lọ? Ẹni mélòó gangan ló ń respect? Because ẹlòmíì, they will call you ìyá alágbájá, they will call you auntie, they will be rude to you. And some people, they will call you Yomi and they be cordial with you. And àwọn ọkùnrin kan tí mo ṣe like wọn nìyẹn. Hardly lẹ máa fi rí wọn kọ́ máa lo ẹ fúnra wọn, because a lot of them, some of them are in their 60s, some of them are in their late 50s, some of them are like even 70. You see them talking to each other and wọn kì í sọ pé, ah, kọ́ máa bínú. Àwọn obìnrin náà ló máa ń pọ́n, tó máa ń pọ́n ọmọ lára bẹ́ẹ̀ yẹn. But nǹkan tí mo kàn sọ fún onítọ̀hún yẹn ni pé you cannot force anybody to call you ìyá alágbájá, because tó bá bí ọmọ yẹn ń kọ́, they either call you Mrs. Lágbájá, because a lot of people will call you Mrs., like me, Mrs. Eko. It's okay if you call me Ayome, I'm okay. If you call me Yum Yum, I'm okay. Those are my nicknames. Kò ṣe nǹkan fún mi. If you call me Yomi, I'm not going to correct you. Don't call me Yomi, because some people, they will call you by your name, but they will still respect you. They will respect you. So nǹkan tí mo ní kí n fi sọ̀rọ̀ nìyẹn. Pípé èèyàn lórúkọ kì í ṣe pé wọ́n rí èèyàn fín, because I have a cousin too tó yẹ pé I sent her a gift. I put her name on the gift. I used my money o láti send a gift, and she got mad pé mo kọrúkọ wọn sórí gift. Imagine. So it's so childish of èèyàn láti máa fight pé èèyàn kan. Even in school, when I went to my nursing school, àwọn tí mò ń bá ṣeré ń bẹ̀, they are my daughter's age. 1989 lọ bẹ́ẹ̀ lómi inú wọn. They call me Yomi. Àwọn tó bá nìkan ṣá, go and play with them. The only thing pé ìgbà mi máa wà kárí de, mo lè gbá wọn, because èmi pẹ̀lú àwọn parents wọn lẹ́gbẹ́, so wọ́n dẹ̀ ní, "I'm sorry." So irú nǹkan bẹ́ẹ̀ wà bẹ́ẹ̀. But calling somebody by, even nursing school yẹn, there's a girl, one of my friends, ọmọ one of my friends, she called me by my name. I didn't correct her because mo mọ̀ pé tẹ́pọ̀ ojú àwọn parents ẹ̀ ni àwọn yẹn máa caution ẹ̀, but I didn't caution her in school. I just let her get away with it because that's my name. Kò sí nǹkan tó ràn pé kíyàn péyàn ní Yomi.
Àwọn tó bá dẹ̀ fẹ́ respect ẹ, they will say Mrs. Lágbájá or aunty or Mama Lágbájá. To me, àwọn ìyá Lágbájá yẹn ń gbà mí. To me personally, to me, it's not respect, because you see somebody, you are in your 60s, you see somebody 40s tó yẹ pé o lè bí lọ́mọ, ìyá Lágbájá ló máa pè. Are you going to fight with them pé kó má pè ní ìyá Lágbájá? No, just leave them alone. Whatever goes around will come around. When people disrespect you, people will disrespect them. Ìyẹn ò ń ṣe nǹkan kan ká mà ní ilé ayé yìí. And the only thing ni pé tí n bá mọ̀ pé aṣàníyàn, I move away from you, because some people, they call me Mrs. Lágbájá, they respect me, but the way they talk to other people, I don't want to have anything to do with them. So I don't go to them, I don't go near them, because mo mọ̀ pé àṣà ni wọ́n, wọ́n gbé wọn ra ná. But calling people by name shouldn't pé kó fa ìjà, and you can't force people to respect you. You cannot. Ó kàn ń ṣe rẹ ẹni tó bá ní ẹ mo má pè mí lórúkọ. The only thing pé they will stop talking to you. How many people are you going to call, or how many people are you going to bring to order pé kó má pè ẹ́ lórúkọ? It's just so childish. Ọlọ́run ò ní mú gbogbo wa àdẹ̀ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire.